ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Àdápadà oore ìkẹ́ ìgẹ̀ àánú Ọlọ́run, oore àjẹǹjẹ tán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. A kí àwọn tí ó pinlẹ̀ ojúlé iṣẹ́ Sunna TV yìí, kí Ọlọ́run kí ó dúró tì wọ́n, kọ́lọ́run san wọ́n ní ẹ̀san rere tí ó pọ̀, kọ́lọ́run má fi wọ́n lẹ̀, Ọlọ́run mọ̀ bẹ pẹ̀lú wọn. A kí àwọn tí wọ́n fi ṣe adarí ojúlé iṣẹ́ náà, àwọn dòkítọ́rọ̀ wa Abdulrahim Shitu Thani, kí Ọlọ́run kí ó san wọ́n ní ẹ̀san rere, kọ́lọ́run jẹ́ ká rí wọn pẹ́, Ọlọ́run ó dúró tì wọ́n, Ọlọ́run ò ní fi wọ́n lẹ̀ o. Lẹ́yìn eléyìí, a kí àwọn tí ń ṣiṣẹ́ ní ojúlé iṣẹ́ náà, kí Ọlọ́run kó wà pẹ̀lú wọn, kọ́lọ́run má fi wọ́n lẹ̀, àánú Ọlọ́run kó mọ̀ bẹ pẹ̀lú wọn. Lẹ́yìn náà, a kí gbogbo àwa tí ó já sí pé àwa náà ti ń retí láti gbọ́ wa àbí láti wò wá, kí Ọlọ́run jẹ́ kí kájọ ní àjọṣepẹ́, Ọlọ́run dúró tì ẹnì kọ̀ọ̀kan wa inshallah. Yóò sì jẹ́ kí ara àǹfààní tá à ń ṣe yìí láyé àti ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba àlùkìyámà, àtàwa tá à ń sọ àtẹ̀yin tẹ́ ń gbọ́, àánú Ọlọ́run yóò lẹ́nu kọ̀ọ̀kan wa bá. Àmín. Ẹni tí a mú wá fúnra wa lónìí, òun náà ni ìjìyà tí ń bẹ fún ẹni tí ó bá fi ìrun lẹ̀. Àwọn tí wọ́n fi ìrun lẹ̀ tí wọn ò kí, ìjìyà oní ń bẹ fún wọn. Ní tí a fẹ́ sọ ń pa rẹ̀ ní. Àkọ́kọ́ ni pé gbogbo wa náà ni a mọ̀ bí ẹ̀sìn ṣe ṣe kókó, bó ṣe pàtàkì, bí irun ṣe ṣe kókó, bí irun ṣe pàtàkì, gbogbo wa náà la mọ̀. Ẹni tó bá pòun ò mọ̀, nǹkan sọ tiẹ̀ ni. Ó lè mọ́ wa tẹ̀lé, àmọ́ mọ̀ pé nǹkan tó ṣe kókó tó pàtàkì ni. Ọlọ́run yóò kún wa lọ́wọ́, yóò jẹ́ ká mọ̀ òdodo, yóò sì ṣe nírọ̀rùn fún wa láti sòdodo àti láti ṣe òdodo. Yóò jẹ́ ká mọ irọ́, yóò ṣe nírọ̀rùn fún wa láti jìnnà sí i. Inshallah bi qudratillah. Uqubatu tariki sọlá, tariki sọlá, ìjìyà tí ń bẹ fún àwọn tí wọ́n bá fi ìrun lẹ̀, tí wọ́n bá gbé òjú lẹ̀ láìkí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó já sí pé ó dọ́mọ ẹ̀dá ènìyàn, ó sì ṣàpọ́nlé fún, ó ṣe lápọ́nlé, ó ṣe àwọn ìjọsìn orí ìrànràn, ó ṣe lófin, ó sì pàṣẹ fún mùsùlùmí. Ó wá ṣe ìrun ní òpó ẹ̀sìn.
Bákan náà, ó tó wá ṣèrun ní nǹkan tó já sí pé yóò mọ jẹ́ connection láàrin ẹrúsìn Ọlọ́run àtọlọ́run gangan. Ọlọ́run ọba tí a wí yìí, a jẹ́ ìsọ Ọlọ́run ọba náà tó ṣe gbogbo eléyìí. Inú wa sì dùn sí gbogbo ohun tọ́lọ́run ọba ṣe yìí. Kọ́lọ́run kó san, kọ́lọ́run kó tẹ́wọ́ gba gbogbo ìta bá ti ṣe, kó tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa. Ẹ̀yin ọmọ ìyá mi, ohun tí a ń pè ní ká fi ìrun lẹ̀, nǹkan tó ní ewu tó pọ̀ ni. Nǹkan tó wà khatir jiddan, ó léwu gan. Ohun tí ń jẹ́ ká fi ìrun lẹ̀, ká wọ́nà àti jìnnà sí irú àwọn ìṣòro bẹ́ẹ̀, torí pé nǹkan tí ó ní ewu ni. Bákan náà, ohun tá a tún sọ yìí, ìgbéhùn jù ńlẹ̀, ẹ̀ṣẹ̀ tó tóbi ni, tó sì wá wà láàrin àwọn mùsùlùmí tí ń yíká. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ibi tó ti ń ṣe ṣíṣe lónìí, ẹ rí i pé wọn ò ka ìrun kún nǹkan. Wọ́n wà lẹ́nu súná, wọ́n sì ń bá súná lọ. Àyílà sì ti tó, wọn ò dìde. Ásìrì tó, wọn ò dìde. Wọ́n mọ̀ pé àwọn kì í pọ̀. Àkípọ̀ níjọ Ọlọ́run lójú, àbí? Àkípọ̀ níjọ Ọlọ́run lójú. Ṣé àṣepọ̀? Iṣẹ́ tí wọn náà bá, iṣẹ́ tí ò ń ṣe, iṣẹ́ tó ń ṣe níbì kan, tán ní kó ṣe, kó mọ gba owó lórí ẹ̀, ó ṣe, ó ṣe jọ síbẹ̀, wọn ò fún ẹ ní nǹkan. Ṣé inú ẹ̀ ó dùn? Inú ẹ̀ ò ní dùn. Gbogbo ọkàn ẹni pé bóyá wọn fẹ́, wọn ní san fún ẹ. Ó sì wà lẹ́nu iṣẹ́ yẹn, ó mọ̀ ṣe, ó mọ̀ ṣe síbẹ̀ títí, títí, tí wá lọ dijọ́ kan tí wọ́n lè á padà wá kó fún ẹ àbí kó mọ́ gbà mọ́. Torí bẹ́ẹ̀, àìyọ́nú sí kán mọ́ ṣe irú ẹ̀ fún ẹ, ó ṣe yẹ ṣe jẹ́ tó ń fẹ́ kọ́lọ́hun yọ́nú sí kó mọ kí àkípọ̀ fún. Àkípọ̀ níjọ Ọlọ́run lójú, àbí? La ilaha illallah. Kọ́lọ́hun ṣe wá ní mùsùlùmí gidi. Ká fìrun lẹ̀, ìyẹn ọ̀ranyàn ká fílẹ̀, nǹkan tó léwu ni o, ní tó ní agbára ni, tó yẹ ká jìnnà sí i. Irú ẹ̀ ò gbọdọ̀ máa ṣẹlẹ̀ lọ́dọ̀ sí sàkání wa. Bákan náà, ìrun tá a wí yìí, òpó kejì ló jẹ́ nínú àwọn òpó márààrún tó gbé Ìsìlámù dúró, tó já sí pé tíyàn bá gbé jùlẹ̀, èèyàn ò ní gba Ìsìlámù ẹrú tó wù kó jẹ́, ẹ̀sìn tó wù kó ṣe, ìjọsìn tó wù kó ṣe nínú àwọn àníwáwọn ìbàdàt, gbogbo ohun tó wù kó ṣe nínú ẹ̀sìn, gbogbo owó tó wù kó ná nínú ẹ̀sìn, gbogbo hajj mélòó tó wù kó lọ, kò bá ti sí ìrun nínú nǹkan tí ń ṣe, òfúùtù fẹ́ tẹ̀ ni. Nítorí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ gbéhùn jùlẹ̀. Àkọ́kọ́ ohun táwa sọ nínú inú ọ̀rọ̀ wa yìí, wáàsí wa yìí, òun náà ni gbígbéhùn jùlẹ̀ o, bó ṣe tóbi tó, àbí ká kọ́kọ́ mọ bí ìrun ṣe tó nínú ẹ̀sìn. A mẹ́nu fẹ́rẹ́fẹ́rẹ́ gba orí bí ìrun ṣe pàtàkì tó nínú ẹ̀sìn. Ṣé ẹ rí n tá ń pè ní ìrun? Kì í ṣe ìjọsìn kan tó jẹ́ lásán ni. Orígun kan, òpó kan tó tóbi jùlọ ni lẹ́yìn ṣe kíni, lẹ́yìn ìjẹ́rìí pé Ọlọ́run ọba ọba àṣọ ni àti pé ànábì òjíṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run ọba ọba àlékè ọlá àbí ànábì sallallahu alaihi wasallam ń sọ fún wa pé wọ́n mọ ìsìláàmù yìí lórí nǹkan márùn-ún. Lẹ́yìn ìjẹ́rìí pé Ọlọ́run ọba ọba àṣọ ni, kò bímọ, ẹnìkan ò bí, kò lálàfijọ. Ká sì lọ gbà pé ànábì o, òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ànábì ni, òjíṣẹ́ sì ni, ẹrú Ọlọ́run ni. Lẹ́yìn ẹ̀, ìgbérun dúró lásìkò. Lẹ́yìn ẹ̀, mímọ yan zàká. Lẹ́yìn ẹ̀, mímọ gbààwẹ̀ iṣẹ́ Ramadan, mímọ gbààwẹ̀ Ramadan. Lẹ́yìn ẹ̀, lílọ Hajj, líṣe hajj. Àkọlé ìgbàgbọ́ òdodo ni àwọn nǹkan tá a wí yìí. Bó la ń pè fífi ìrun, ìrun tá a wí yìí, àkọlé ìgbàgbọ́ òdodo ni. Tí èèyàn bá gbé jùlẹ̀, ó léwu gan. Àmì tá fi ń dá ẹni rere mọ̀, òun ni kó mọ kírun. Kọ̀rẹ̀sọ̀n láti sọ pé ó jẹ́ láàrin Ọlọ́run àti ẹrúsìn rẹ̀. Ntọ́lọ́run ó kọ́kọ́ ṣe ìṣirò iṣẹ́ rẹ̀ níjọ́ àlùkìyámọ̀, Tí mùsùlùmí bá kú, ọjọ́ àlìkíyámọ̀ tọ́lọ́run bá fẹ́ ṣe ìṣirò iṣẹ́, àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ ṣe ìṣirò iṣẹ́ rẹ̀, òun náà ní kí ni o? Òun náà ní ìrun kíkí. Ẹni tó bá rá ìrun láyè, tó bá rá láre, ó ti rá ẹ̀sìn láre ni o. Ẹni tó bá lákìyèsí ẹ̀sìn Islam, ẹni tó bá pàtàkì, ó pàtàkì ìrun tí kì í lásìkò, ó ṣọ́ ìrun, Ọlọ́run ọba yóò ṣọ́ ọ̀rọ̀ tiẹ̀ náà, ẹ̀sìn tiẹ̀ náà, ayé tiẹ̀ náà. Torí bẹ́ẹ̀, tí ó bá ń fẹ́ kọ́lọ́run ọba ṣọ́lé ayé ẹ̀, kó ṣọ́ ẹ̀sìn rẹ, kó ṣọ́ àlámọ̀rí ẹ̀, mọ̀ pé ẹ̀tọ́ ni pé kí wọ́n náà ṣọ́ ẹ̀sìn Ọlọ́run ọba fọlọ́run. Èkejì inú tá a sọ, at-tahdhiru min tarki s-salah fil Qur'an al-Karim. Ọlọ́run ṣe kí ni òun ṣe báyìí fún wa, ń pè wá sákìyèsí, ń wọ́ wa níṣọ́rí pé, ń wọ́ wa níṣọ́ra pé ẹ ṣọ́ra yín o láti fi ẹ̀sìn lẹ̀, láti fi ìrun kíkí lẹ̀. Ọlọ́run sọ nínú Suratu Maryam, Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim, fa khalafa min ba'dihim khalfun adha'u as-salah wattaba'u ash-shahawat fasawfa yalqawna ghayya. Àwọn kan gbà tí wọ́n lọ, àwọn tó wá rólé lẹ́yìn wọn, wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí máa rárùn láre, wọn ò kí lásìkò. Afẹ́ ayé á dá ayé, ìyẹn ló pàtàkì lọ́kàn wọn. Wọn ò wá pàtàkì ẹ̀sìn Ọlọ́run ọba, wọn ò pàtàkì irun, wọn ò kírun, wọ́n fi irun lẹ̀, wọ́n ṣe bó ṣe wù wọ́n. Ada'u ssalah, wọn ò kírun sásìkò, wọ́n rárùn láre, wọ́n ra láre. Wattaba'u shahawati fasawfa yalqawna ghayya. Ọlọ́run wá ní kí wọ́n pàdé, kánṣẹ́ alábàápàdé al-ghayy. Ọlọ́run ní wọ́n pàdé al-ghayy. Kí là ń pè ní ghayy? Bàbá wa Ibn Abbas, Abdallah ọmọ Abbas, kọ́lọ́run yọ́nú sí i, àti bàbá àti ọmọ, kọ́lọ́run yọ́nú sí àwọn méjèèjì. Wọ́n ṣàlàyé tí jẹ́ al-ghayy fún wa. Fasawfa yalqawna ghayya. Kọ́lọ́run yọ́nú sí Ibn Abbas, ó ní al-ghayy wádìn fi jahannam. N tá ń pè ní al-ghayy, ó ní wádìí kan ló jẹ́, ààyè kan ló jẹ́, ààyè kan ló jẹ́ tó já sí pé nínú jahannam ni. Ó jẹ́ ààyè kan nínú jahannam, ààyè tí òjò kìí rọ̀ sí, ó ti ààyè tí kò lójò, kò tutù, gbígbóná náà ni kù. Wọ́n ní ààyè kan, ààyè yẹn ló jẹ́ nínú náà jahannam. Ó sì jìnnà sí ìsàlẹ̀ ẹ̀ jìnnà gan. Ààyè náà kọ́ ó jì wọnú, ìsàlẹ̀ ẹ̀ jìn, ìgbóná ẹ̀ sì ní agbára, ìgbóná ẹ̀ lágbára. Kọ́dà ọyán ń ṣàn bẹ̀, ọyán àwọn kinní. Tí egbò bá ṣe èèyàn, ká sọ pé ó ṣe é lónìí, kò mọ́ lọ́la, ó dọ̀tún la. Ojú egbò náà tó bá tẹ̀ báyìí, kinní kan máa ń jáde ńbẹ̀, kinní funfun kan papọ̀ mọ́ ẹ̀jẹ̀ máa ń jáde ńbẹ̀, òun náà ń pè ní ọyán. Òun lọ́lọ́run sọ nínú Suratul Kahf tó ní wa in istaghathu yughathu bima'in kalmuhl yashwi al-wujuh bi'sa ash-sharab wa sa'at murtafaqa. Táwọn tí ń bẹ́nu ná, iná tá ń sọ yìí, iná tí a sọ pé al-ghayy, wọ́n ní àwọn tí ń bẹ́ńbẹ́ tá bá ń gbòǹgbẹ omi, la ilaha illallah, tó òǹgbẹ bá ń gbẹ wọ́n, ṣe mọ̀ pé tí èèyàn bá ń bẹ́nu nǹkan inú gbígbóná, tó bá ń lọ nú òrùn gan, ó mọ̀ nídìí omi, bí kò mọ wọ́n mi sí ẹ láàní, àbí kò mọ mú mi kó mọ́ fi pòǹgbẹ. Tọ̀, àwọn tí ń bẹ́nu ná, ìgbóná ẹ̀ bá ní agbára, tá bá ń nídìí omi, Ọlọ́run ní yughathu bima'in kalmuhl. La ilaha illallah. Omi tá fún wọn, Omi tí ó jọyán láfún wọn. La ilaha illallah. Omi tó jọyán, Ọlọ́run ní omi tó jọyán, yughathu bima'in kalmuhl. Á pa òǹgbẹ fún wọn pẹ̀lú omi kalmuhl, bí ọyán báyìí ni ló ṣe rí. Ọlọ́run ní bi'sa sharabu, kò rọrùn láti mu, kò dáa ní mímu, kìí ṣe omi kan tó dáa ní mímu ni. Iṣẹ́ wọn òun ló fà wọn dídì omi ẹ̀ tán mu, iṣẹ́ wọn tán ṣe ń gbà tán ń bẹ láyé. Ọlọ́run ní wasa'at murtafaqa. Ṣe rí inú náà tí wọ́n ń bẹ yẹn, hòtẹ́ẹ̀lì tí àwọn fẹ́ sọ̀kalẹ̀ sí ńgbà tán bá dálì kìámọ̀, ìyẹn gbogbo àwọn tó bá ti fìrún lẹ̀. Ọlọ́run ní fa khalafa min ba'dihim khalifun ada'u salah wattaba'u shahawat. Àwọn tó fìrún ráre tí wọn ò kí lásìkò tí wọn ò kí, wọ́n ṣe kí ni? Wọ́n tẹ̀lé adùn ayé, yànrànyànràn ayé. Fasawfa yalqawna ghayya, ní wọ́n á padà wọnú náà tí à ń pè ní ghayy. Àlàyé ẹ̀ la ṣe tẹ́lẹ̀ nípa tó ń pè ní al-ghayy, òun náà ní kí ni o? Bàbá Ibn Abbas tó fún wa, ó ní ààyè kan nínú jahannama, ó ti yẹ tó já sí pé ààyè yẹn o, ìsàlẹ̀ rẹ̀ ó ṣe kí ni? Ó jìn. Bákan náà ó sì gbóná kú, ibẹ̀ yẹn gbóná gan, ìgbóná ibẹ̀ lágbára. Bákan náà ọyán àwọn ọmọ náà jahannama, ọyán wọn yóò mọ̀ ṣàn síbẹ̀, ń ṣàn bẹ̀ yẹn náà. Bákan náà Ọlọ́run sọ fún wa, ọba àlekè ọlá, ó ní ńgbà tí ń sọ, ìgbà tí Ọlọ́run fún wa ní ìrò nípa nǹkan tí àwọn ará náà, àwọn tó bá wà nù náà tó fẹ́ mọ sọ, Ọlọ́run ní a mọ̀ bí wọ́n pé, Ọlọ́run ní mọ́ sàlákà kó mú fi sákọ̀rọ̀, wọ́n mọ̀ béèrè lọ́dọ̀ wọn pé kí ló mú ẹ dénú náà, kí ló sọ yín dèrò náà, kí ló fà á tó jẹ́ pé nínú náà lọ̀rọ̀ yín já sí? Wọ́n máa dáhùn pé qalu lam naku minal musallin, bó ṣe wù wá la ṣe ń kírun gbà á kí lásìkò. Kọ́dà gan gbà tí ó yá tán tatẹ̀rí pé tọ̀ àtẹ̀ á fi gbogbo ẹlẹ́ àkí mọ́, à ń kí díẹ̀ díẹ̀ tẹ́lẹ̀ bí káká ilà kámọ́ kálásà yìí, kákímọ́ kí kámọ́ kì í ṣáì. Àmọ́ gbà tó yá tán kan abẹ̀ sí ká ilà àfi àlásà yìí àti mọ́gìbì ńlẹ̀, ìṣáì nìkan la mọ́ lọ kí. Tá bá ti kí àyílà báyìí àbí a bá tó kásùbà báyìí, ìṣáì la mọ́ lọ kí lẹ́ẹ̀kan náà, gẹ́gẹ́ bí ọ̀nà ṣe ń ṣe lónìí, gẹ́gẹ́ bó ṣe ń ṣe báwọn náà ṣe ṣe lánàá nìyẹn. Ọlọ́run ní fasawfa yalqawna ghayya, àwọn àwọnú náà tó já sí pé ọyán ń ṣàn ń bẹ̀. Ọlọ́run ni wọ́n yí wọ́n bẹ̀ inú náà, wọ́n tún mú ọyán náà, ọyán náà ò ní síbẹ̀ lásán, wọ́n tún mú mú nǹkan tí à ń pè ní èyí tó jẹ́ ọyán yẹn, ẹ rí i pé nítorí wọ́n ń jáde lára tí yẹn bá tí a bá fi kíní, tá bá fi ẹran sínú iná, àwọn nǹkan tó máa ń hó bí epo kan tó máa ń jáde yẹn, ẹ rí i pé ńgbà mìíràn wọ́n máa ń papọ̀ mọ́ bíi pé funfun papọ̀ mọ́ epo pọ̀. Àwọn nǹkan tí wọ́n sọ pé máa ń jáde ńbẹ̀ nìyẹn. Kọ́lọ́hun mọ́ ṣe wá níbẹ̀, kọ́lọ́hun mọ́ ṣe wá ńbẹ̀, kó mọ́ ṣe wá lọ́mọ bẹ̀. Àwọn kan wà tó yá sí pé wọ́n kọ́kọ́ dénú iná kó tó dé àlùjánnà, kọ́lọ́hun mọ́ ṣe wá bẹ́ẹ̀. A fẹ́ mọ ohun tí ń jẹ́ ọyán yẹn nínú iná, a fẹ́ mọ bó ṣe rí, kò nídìí. Wọ́n bá díẹ̀, wọ́n bá exemplar tó ti fún wa láyé àti mọ̀. Ọlọ́run mọ́ ṣe wá lọ́mọ náà ká tó dé àlùjánnà, kó sì mọ́ ṣe wá lọ́mọ náà yányán. Àmín. Fasawfa yalqawna ghayya. Ọlọ́run wá ní àwọn tó wà nù náà tó bá bí wọ́n pé ma salakakum, ma salakakum fi saqar, ma salakakum fi saqar, kí ló fà yín dénú náà, kí ló fa sábàbí yín tẹ́ fi dénú náà, kí ló sọ yín dèrò náà? Qalu lam naku minal musallin. A kírun nígbà tá ń bẹ láyé, a kírun bó ṣe wà, nǹkan tó wà là ń fi rùn ṣe, ní tó gbà wọn dénú náà nìyẹn. Kí ni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé wọn dénú náà? Òun ni kí ni o? Ìrun tó fi ilẹ̀ ni. Ǹjẹ́ lẹ́yìn èyí táwọn ti sọ yìí, ǹjẹ́ nìkan wà tó lè díjọ́ àlìkíámọ̀ tí ó rí nǹkan sọ? Kò dájú. Tó pọ́ Ọlọ́run ti fún wa nírò nǹkan tí fẹ́ mọ ṣẹlẹ̀ níjọ́ àlìkíámọ̀ yẹn. Ó sọ pé bá díjọ́ àlìkíámọ̀ náà tó bá bi wọ́n pé mọ́ sàlákà kọ́mọ́fẹ́ sákọ̀r, kí ló gbé nínú náà sákọ̀r?
Èsì tí wọ́n mọ̀ fún ni pé lam naku minal musallina, àsí nínú àwọn tí ń kírun ni, àfihàn lẹ̀ ní agbérun kalẹ̀, agbérun jù lẹ̀ ńgbà tá ń bẹ láyé àkírun. Irú eléyẹn náà ó ti tó fún èèyàn láti fi yí padà. Bẹ́ẹ̀ ni, tó gbọ́ láwàwí kan tó sọ ọjọ́ àlìkìyámọ̀, gbogbo ohun tó lè ṣẹlẹ̀ yányán Ọlọ́run ti fún ẹ ní ìròǹpa ẹ̀. Ó ti fún ẹ ní exemplaire aburú àlìkìyámọ̀, ó sì ti fún ẹ ní exemplaire ìgbádùn àlìkìyámọ̀. Gbogbo ẹ̀ náà lọ́lọ́run ti fún ẹ. Ìyà tí àwọn tí ó wà lálìkìyámọ̀ tó bá wà nínú àlìjẹ́nà, àwọn ìyà tó jẹ́ pé àwọn tó bá wà lálìkìyámọ̀, ìyà tí wọ́n ó jẹ, Ọlọ́run ti fún ẹ lápèjúwe ẹ̀, ó ti rí láyé. Àwọn tí ó gbádùn tó jẹ́ pé wọ́n mọ̀ mú ọtí tó dáa, tó fáyìn, tó ṣe wò, tí ò ní jẹ̀díjẹ̀dí nú, Ọlọ́run ti fún ẹ lẹ́sàn bẹ́ẹ̀ láyé gan. Àwọn tó fẹ́ mọ gbádùn àwọn ẹlẹ́yinjú ẹgẹ́, Ọlọ́run ti fún ẹ ní àpèjúwe rẹ̀ láyé ń bí. Lam naku minal musallin. Àkírun nígbà tá ń bẹ láyé, àtúnpẹjọ́ ẹ̀san nírọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú nǹkan èyí tó jẹ́ nǹkan kẹta tí a padà pera wa sákèésì nínú ọ̀rọ̀ wa, ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ yìí àbí ìpera ẹni sákèésì yìí tá ń pera ẹni sí, wáàsí wa tá ń ṣe yìí, a sọ fún wa nípa àtàdírù, a tó mọ̀ sọ nípa àtàdír. Ìyẹn ni yóò mọ̀ jẹ́ kẹta nínú àwọn kan tá ń sọ bọ̀. Àtàdírù min tarki salah fi sunnah annabawiyya. Ilé ìwá èèyàn níṣọ́ra, ìkìlọ̀ fún èèyàn níbi àti fìrúnlẹ̀ nínú súnnà èyí tí ó jẹ́ ìbámu sí ti annabi sallallahu alaihi wasallam. Annabi sallallahu alaihi wasallam sọ fún wa pé al-ahadu alladhi baynana wa baynahumu as-salah faman tarakaha faqad kafar. Àdéhùn tí ń bẹ láàrin wa àtàwọn irun ní o, ẹni tó bá ti gbé irun jùúlẹ̀ ó ti ṣe kèfèrí. Gbogbo ẹni tó bá ti fìrún lẹ̀ tí ó kí mọ́, kèfèrí ni lọ́dọ̀ Ọlọ́run. Hadithi yìí alimamu Tirmidhi ni ó gbà wá. Bákan náà ó ti sọ fún wa pé bayna ar-rajul wa bayna ash-shirk wal-kufr tarku as-salah. Èyí tá a fi mọ ìyàtọ̀ láàrin èèyàn tó jẹ́ kèfèrí àti ẹni tó jẹ́ mùsùlùmí, òun náà ni irun. Ẹni tó bá ti fìrún lẹ̀ tí ò kí, ó lè jẹ́ pé ọ̀ṣẹbọ ni, ó lè jẹ́ kèfèrí, ó lè jẹ́ ọ̀ṣẹbọ ni àbí kìí ṣọ̀ṣẹbọ. Tó bá ti fìrún lẹ̀ tí ò bá kí, ó ti di kèfèrí. Ìyàtọ̀ tó wà láàrin mùsùlùmí àti kèfèrí, òun náà ni irun tá a wí. Hadithi yìí alimamu Muslim ló gbà wá. Hadithi yìí sọ fún wa pé ẹni tó bá fi ìrun lẹ̀ tó mọ̀ọ́mọ̀ fi lẹ̀ títí dìgbà tí àsìkò òun náà lọ bila udhrin shar'iyyin, tí kìí ṣe pé ó ní udhr, kò ní ìdí kan pàtó tí ẹ̀sìn rí pé á èrò mo fọwọ́ mú ìdí yìí, mo fọwọ́ sí léyìí, tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kò sí problem. Kìí ṣe dí bẹ́ẹ̀, ó kàn fìrún lẹ̀ kò kí ni, ẹjọ́ ní rò, àbọ̀rọ̀ bọ́ọ̀lù ní ń wò, ń wo bọ́ọ̀lù àbí ń rojọ́ bọ́ọ̀lù, àbọ̀rọ̀ kan tí ò nítumọ̀ kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òun ló wà lẹ́nu ẹ̀ títí nìrun fi kọjá. Wọn ni wọn ò ní gbàrún yẹn lọ́wọ́ ẹ̀ o. Ó ti wà, ó tọ̀hún ti wà nù, ó ti wà nù kòtúrọ̀ tó lágbára, ó wà nù danger tó ní agbára. Ala khatarin azimin min al-kufri wal khuruj min al-millah. Kọ́dà gan kò bá ṣọ́ra yóò padà jáde kó nu inú Islam tí ò ní mọ̀, yóò ti di kèfèrí, yóò tó máa kí yóò kó bẹ́yàwó tó kù ní mùsùlùmí. Umar radiyallahu ta'ala anhu ó sọ fún wa pé la hadha fil islami liman taraka as-salah. Ẹni tó bá fi ìrun lẹ̀ nínú ẹ̀sìn kò ní chance. Nínú nǹkan kẹrin tí a fẹ́ sọ, nínú àwọn nǹkan tí a fẹ́ sọ, ẹ̀kẹrin ó ní pé kí làwọn àfáà àgbà ẹ̀sìn kí náà sọ níbi ìdájọ́ ẹni tó bá gbẹ̀rùn jù lẹ̀. Inú àwọn nǹkan tó sọ, wọ́n ní ẹni tó bá fi ìrun lẹ̀, fífi ìrun lẹ̀ o, nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó tóbi jù ni.
Kódà a rí nínú àwọn àfáà tí wọ́n sọ pé innahu kufrun akbar, ìyẹn bá fi ìrun lẹ̀, ó ti di kèfèrí tó tóbi jù tí yóò ṣe kíni, yóò yọ èèyàn kúrò nínú Islam. Alimami Ahmad kọlọ́nkẹ́ ó sọ báyìí fún wa pé man taraka salata, ẹni tó bá fi ìrun lẹ̀ tí ò kí mọ́, tahawunan, lẹ́ni tó fi yẹpẹrẹ ìrun, tahawunan biha, ó fi yẹpẹrẹ ìrun ló fi fílẹ̀ ní kò kí mọ́. Ẹni tó bá fi ìrun lẹ̀ tí kò kí mọ́ lẹ́ni tó fi yẹpẹrẹ ìrun náà, káfàrọ́ kúfùrọ̀n, ó ti ṣe kèfèrí tí ó jẹ́ kèfèrí tó lágbára, tí ó yá ń pé kèfèrí yẹn, kúfùrù tó ṣe yẹn, yukhriju minal millah, yóò yọ kúrò nínú ẹ̀sìn. Bákan náà Al-Imam Ibn al-Qayyim kọ́lọ́hùn kẹwọn náà ó sọ báyìí pé la yu'rafu fil islami dhanbun a'zam ba'da shirki min tariki as-salah. Inshallah ta'ala, láàrin ìwọ̀nba ìṣẹ́jú péréte a mọ̀ tẹ̀síwájú nú ẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tá ń bá lọ, ọ̀rọ̀ Ọlọ́run wa tá ń bá lọ, bàbá wa Ibn al-Qayyim, a ní àwọn náà dá sí ọ̀rọ̀ nípa ìdájọ́ tí ń bẹ fún ẹni tó fìrúnlẹ̀ tí ò kí. Bàbá wa Ibn al-Qayyim kọ́lọ̀hún kẹ́, wọ́n sọ fún wa pé la yu'rafu fil Islam dhanbun a'zamu ba'da shirki min tariki as-salah hatta yakhruja waqtuha. Ààrí ẹ̀ṣẹ̀ kan tó ní agbára gan, bẹ́ẹ̀ ni, lẹ́yìn pé kí èèyàn ṣẹbọ sọ́lọ́hun tó jẹ́ pé òun ló fi lágbára jùlọ, àtúrò ẹ̀ṣẹ̀ kan tó jẹ́ ìkejì fún tó ní agbára gan tó lè sọ̀yàn di kèfèrí tí ó tayọ kí èèyàn fi rúnlẹ̀ títí kásìkò ẹ̀ fi lọ. Ṣe rí àwọn àpapọ̀ àwọn àfáà àgbà, wọ́n sọ fún wa pé kufurun amaliyun la yukhriju minal millah. Wọ́n ní kéèyàn fi ìrun lẹ̀ kó mọ́ kí ní àsìkò ẹ̀, kìí ṣe pé kò kí mọ́ òun, bóyá ó fi àyílà ńlẹ̀ kò kí lásìkò ẹ̀, ó wá lọ kí ní àsìkò asiri, kò sì nídìí kankan pàtó tí ẹ̀sìn gbà wọlé, kò ní sábàbí kan tẹ́sìn gbà wọlé tó fi ṣe irú ẹ̀. Wọ́n ní irú eléyẹn o, kìí ṣe pé ó ti kó nínú ẹ̀sìn, ó kù nínú ẹ̀sìn, àmọ́ ó ti ṣe kèfèrí tó baṣẹ́ ẹ̀jẹ̀ ló ṣe yẹn. Kúfúrún amaliyun, kúfúrú tó ba ẹ̀ṣẹ̀ rẹ̀ jẹ́, tó lè baṣẹ́ ẹ̀jẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, òun ló ṣe yẹn, àmọ́ ó tún kù nínú ẹ̀sìn, kò tí ì di kèfèrí. Àmọ́ kó ń tọ̀hún lọ mọ̀ pé nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ní bẹ ní tí ó ṣe yẹn. Bákan náà, yastahiqu sahibuhu ashadda al-'adhab, yastahiqu sahibu hadha al-amal ashaddu al-'adhab in lam yatub. Wọ́n ní ẹni tó bá ṣerú kíní yìí, ó ní ìyà ńlá tí ó bá ti túbá, kó ronú pìwàdà, kó má ṣe bẹ́ẹ̀ mọ́. Naam. Ẹ̀ka àrùn nínú àwọn nǹkan tí a fẹ́ sọ, ta fẹ́ mẹ́nubà, òun náà ni al-uqubatu fi dunya, ìjìyà tó wà fún ẹni tó bá fìrún lẹ̀ nílé ayé ń bì. Ṣe rí ẹni tó bá fìrún lẹ̀, yu'aqabu qabla al-akhirah bid-diq. Ẹni tó bá fìrún lẹ̀ láyé ń bí, kó tó dijọ́ àlìkìyàmọ̀ ni ó tún mọ jìyà. Nínú àwọn ìyà tí ó mọ jẹ, òun náà ni pé kò ní rójútu ọ̀rọ̀ ara ẹ̀, kò ní rí èrò ẹ̀ gbogbo ìgbà ní ọpọlọ ẹ̀ ó mọ kéré nínú èrò láti rò, kò sì ní rójútu àwọn ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ náà ó mọ dàrú mọ́ra wọn, nǹkan púpọ̀ ni ó sì mọ bọ́mọ lọ́wọ́. Ẹ̀rí pé Ọlọ́run sọ fún wa náà Al-Qur'an, Ọlọ́run ní A'udhu billahi minash shaitani rajim. Man a'rada an dhikri fa inna lahu ma'ishatan danka wa nahshuruhu yawmal qiyamati a'ma. Ọlọ́run ní man a'rada an dhikri, ẹni tó bá fi ìrántí tèmi Ọlọ́run ọba ńlẹ̀. Man a'rada an dhikri, ẹni tó bá fi ẹ̀sìn tèmi Ọlọ́run ọba ńlẹ̀. Man a'rada an dhikri, ẹni tó bá fi kíka Kùránì èmi Ọlọ́run ọba ńlẹ̀, àbí mímọ́ fi ṣiṣẹ́ ṣe. Ẹni tó bá fi gbogbo àwọn kan tá a wí ńlẹ̀, kó mọ̀ pé fa inna lahu ma'ishatan danka, ẹni tó bá fi ìrun ńlẹ̀ o, kó mọ̀ pé ìṣẹ̀mí tòun yóò lágbára, yóò ní agbára, kò nílò ìṣẹ̀mí tó rọrùn, ìṣẹ̀mí tó lágbára ní ó máa lò. Wa nahshuruhu yawmal qiyamati a'ma. Ó bá dijọ́ àlìkìyámọ̀, á wàá ṣèdájọ́ ẹ̀ nídàájọ́ ẹni tí ó já sí pé kò lójú. Á gbé dìde nígbé dìde ẹni tí ò lójú. Yóò ti mọ rí ma'ishatan danka tọ́lọ́run sì sọ, ìṣẹ̀mí tó le, ó ti yé nísìn, yóò rí láyé, yóò sì rí ìṣẹ̀mí tó le nínú sàárè. Ọjọ́ àlìkìyámọ̀ gan, yóò bá di àlìkìyámọ̀ kò wá tán síbẹ̀, á tó wá ṣe kí ni, á ṣèdájọ́ ẹ̀ nídàájọ́ ẹni tó ṣe kí ni o, ẹni tí ò lójú. Ìdájọ́ ẹni tó já sí pé kò ríran, ìdájọ́ ẹ̀ láfi ṣe, tó túmọ̀ pé á gbé dìde lẹ́ni tí kò ríran. Ọlá ẹni tó ṣe nígbà tí ń bẹ láyé yẹn, òun ló fi lẹ́tọ̀ọ́ sí gbogbo tí ó ṣẹlẹ̀ sí yẹn. Gbogbo ẹni tó bá ti fìrún lẹ̀, tí ó gbé òun jùlẹ̀ tí ò kì, kó mọ̀ pé òun ò ní rí ìfọ̀kànbalẹ̀ gangan tó péye. Bẹ́ẹ̀ sì ni ọkàn ẹ̀ yóò mọ̀ rí fùfù pìpì lọ́kàn ẹ̀, yóò mọ̀ rí pé ah, nǹkan kan ń ṣẹlẹ̀, àmọ́ ìmọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀, tó pé ara náà ò balẹ̀ dáadáa, ara náà sáà ń wà bákan, ò kírun ni. Bákan náà ìṣẹ̀mí ẹ̀ gan kò ní rọrùn. Bẹ́ẹ̀ ni, tó pé ẹni tó bá fi connection láàrin òun àtọlọ́wọ̀n bá ńlẹ̀, àwọn náà ti mọ bí ó ṣe rí. Bẹ́ẹ̀ ni, àwọn bó ṣe rí, ó túmọ̀ pé gbogbo àlákọ̀ tó wà láàrin wọn, ìbáṣepọ̀ tó wà láàrin òun àtọlọ́run ó gé nìyẹn. Ẹni tí ó yẹ kí ìbáṣepọ̀ òun àtọlọ́run bá gé, ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ara ẹ̀ ò ní balẹ̀, kò ní fọkànbalẹ̀, ara náà ò ní balẹ̀ dáadáa, yóò mọ̀ dàgẹ́ bíi pé àbí ń ṣàárẹ̀ ni. Torí bẹ́ẹ̀ kọ́lọ́hun kó dákun, kó má ṣe wá lẹ́ni tí ń gbé òun jù lẹ̀, kó ṣe wá lẹ́ni tí ń kírun kú ni, kó má ṣe wá lẹ́ni tí ń kírun tí ó tún fi irun lẹ̀. Bákan náà, gbogbo ẹni tó bá ti fìrun lẹ̀, gbogbo ẹ̀bùn tó lè mọ rí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba ò ní máa jẹ́ kó rí. Gbogbo ẹ̀bùn tó mọ̀ rí láàrin àwọn èèyàn, Ọlọ́run ọba yóò mọ̀ dí gàgà, yóò mọ̀ dí fún, kò ní mọ̀ rí àwọn ẹ̀bùn tó yẹ kó rí lọ́dọ̀ àwọn èèyàn, ìyọ́nú tó yẹ kó rí lọ́dọ̀ àwọn èèyàn, oore tó yẹ kó mọ̀ rí lọ́dọ̀ àwọn èèyàn, kò ní róore yẹn mọ́ òun. Ọlọ́run di gbogbo ọ̀nà yẹn tó yẹ pé kò kírun mọ́. Ọlọ́run sì fẹ́ dáṣẹ́ yá pé kò kírun fún. Bákan náà, kòńgẹ́ eré tó yẹ kó ṣe àti níbi iṣẹ́, kòńgẹ́ eré tó yẹ kó ṣe lára àwọn èèyàn, lára mọ̀lẹ́bí, lára nínú owó, kò ní rí ṣe o. Ọlọ́run kọ, Ọlọ́run ó jẹ́ kó, Ọlọ́run ó dínà mọ́ gbogbo kìíní ẹ̀ tó yẹ pé kò ní lè rí ṣe. Bákan náà, a tún ní fi bárọ́kà sínú àrísìkí ẹ̀. Àrísìkí ẹ̀ ò ní ní àlùbáríkà nú. Bó ṣe rí nìyẹn. Èyí tó jẹ́ kẹfà, òun náà ni al-uqubatu fil qabri wal akhirah. Ìjìyà ẹ̀ṣẹ̀ tó wà fún ẹni tó bá fìrun lẹ̀, ìjìyà ẹ̀ṣẹ̀ tó wà fún nínú sàárè àti tó wà fún ní gbangba al-qiyamah. Ṣé rí èyí tó tóbi jù nínú àwọn ẹ̀ṣẹ̀, èyí tí ń retí ẹni tó bá fìrun lẹ̀ tí ò kírun lásìkò, òun náà ni fífi, òun náà ni èyí tí ń bẹnu sàárè fún. Ìjìyà ẹ̀ṣẹ̀ tó lágbára jù tí ó mọ retí ẹni tó bá fìrun lẹ̀ o, òun lèyí tó fẹ́ lọ nínú sàárè àti èyí tó fẹ́ lọ rí ní gbangba al-qiyamah. Gbogbo èyí tó fẹ́ jẹ ní, èyí tó fẹ́ jẹ láyé yẹn, kékeré nìkan lélẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, kékeré lélẹ̀ yẹn. Ọlọ́run sọ pé falyahdhari alladhina yukhalifuna an amri. Àwọn tí ń yapa àṣẹ ànábì, tí ànábì sọ̀rọ̀ pé Ọlọ́run ní á kírun tí wọ́n sì kí, Ọlọ́run ní ká ṣe báyìí tí wọ́n sì ṣe, Ọlọ́run ní kán lọ ṣọ́ra wọn o, an tusibahum fitina, kíyà ti àlìkìyámọ̀, kíyà ti sàárè kó mọ́ lọ jẹ wọn, aw yusibahum adhabun alim, àbí kó lọ já sí pé ìyà àlìkìyámọ̀ kó máa lọ retí wọn, kó máa jẹ wọn, kán ṣọ́ra wọn o, kí wọ́n tẹ̀lé ní tí Ọlọ́run bá bá sọ, èyí tí ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ gan bá sọ, kí wọ́n tẹ̀lé ẹ̀, kán mọ́ lọ lẹ́tọ̀ọ́ sí ìjìyà ẹ̀ṣẹ̀ yẹn, sí ìyà yẹn. Bákan náà, ìyà Ń retí ẹni tó bá fi ìrun lẹ̀ nínú sàárè, ń sì retí ẹ̀ ní gbangba kìyàmọ̀. Bákan náà, ó tọ́ fún ẹni tí ó bá ti gbéhùn jùlẹ̀, wọ́n ṣe lẹ́tọ̀ọ́ fún ń pé yóò wọ̀ná. Wọ́n ṣe lẹ́tọ̀ọ́ fún ń pé yóò wọ̀ná. Bákan náà, wọ́n sì wá wọ́n wọ̀ sínú náà ni, kì í ṣe pé kán gbé wọ́n wọ̀ báyìí. Ìyà tó fẹ́ mọ jẹ gan lára ń pọ́n wọ́ kò kéré, ìyà tí ó tún jẹ lára pé ó dénú náà, ìyẹn náà tó kéré. Tó bá ń wọ́ gan inú kó tó mọ ní bìrẹ̀sì kára ẹ̀ tó mọ bó kó tó débẹ̀. Torí bẹ́ẹ̀, ó dáa kíyàn jìnnà sí gbogbo ọ̀rọ̀ pé àkírun lásìkò àbá fi ń lẹ́ àkímọ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún àwọn Al-Qur'ani pé yushabuna fin nari ala wujuhihim dhuqu massa saqar. Ọlọ́run ní ó bá dìjọ́ àlìkìyámọ̀, wọ́n ṣe kí ni o, ibi àtẹ́jú wọn ni wọ́n fi wọ́ wọn, wọ́n wọ́ wọn sínú náà. Ọlọ́run wà níyà, ẹ mọ jẹ spaghetti mbẹ̀ nínú náà, ẹ mọ jẹ riz gras, riz blanc, ẹ mọ jẹ nínú náà. Ẹ̀yin náà ti mọ riz blanc tinú náà, ẹ sì mọ riz gras tinú náà, spaghetti inú náà àti yahoo tinú náà, gbogbo yín náà lẹ ti mọ̀. Kọ́lọ́run mọ̀ jẹ́ alẹ́ tọ́ síbẹ̀. Iná ìṣe nǹkan tí ó dáa. Kọ́lọ́run mọ̀ ṣe wá ní ọmọ náà, kó ṣe wá ní ọmọ àlìjẹ́nnà. Àmín. Bákan náà, ẹ rí i pé àyà yìí ó farajọ èyí tí wọ́n sọ pé lam naku minal musallin. Tọ́lọ́run bá sọ pé, tí wọ́n bá sọ pé ma salakakum fi saqar, kí ló gbé dénú náà yìí? Èsì tí wọ́n mọ̀ fún ni pé à ń jìyà ẹ̀ṣẹ̀ wa ní, àwa náà la kírun nígbà tá à ń bẹ láyé. Bẹ́ẹ̀ náà làwọn eléyìí náà, ìgbà tí wọ́n bá wọ́ wọn ní kinní, Ọlọ́run ní wọ́n mọ̀ wọ́ wọn sínú iná láti bí ojú wọn. Tó yá, Ọlọ́run wá sọ pé yá, ẹ máa jẹ gbádùn sákọ̀rọ̀ ńbẹ̀, iná sákọ̀rọ̀, ẹ máa jẹ gbádùn ẹ̀ ńbẹ̀. Ibi tẹ́ bá lè jẹ́ dé ní ẹnìkan ò bá yín dù, bó ṣe rí ni. Kọ́lọ́run mọ̀ ṣe wá lọ́mọ náà o. Bákan náà, nínú hadith tí ó lálàáfíà tó fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, ó jẹ́ kó yé wa pé ìjọ Lailatul al-Isra wal Miraj, ó rí àwọn kan tó já sí pé àwọn kan tó já sí pé àwọn ọjọ́ kan nígbà tí Ànábì lọ gba ìrun, ó rí àwọn ọjọ́ kan tó já sí pé wọ́n ń ju kinní, wọ́n fi òkúta fi fọ́ orí wọn. Ó ti wọ́n á ń béèrè pé kí ló dé tó fi ń rí bẹ́ẹ̀. Wọ́n dá wọn lóhùn, mọ̀lẹ́kà Jibril ń dá lóhùn pé àwọn tó já sí pé àwọn tí erí wọn wo láti kírun nígbà tó ń bẹ láyé nìyẹn, la fi à ń fòkúta fi fọ́ kó lè fúyẹ́. Kọ́lọ́run dákun kó mọ̀ ṣe wá lọ́mọ náà. Àmín. Ìyá Ọlọ́run ọba, dákọ̀ Ọlọ́run, gbogbo ohun tí ó lè mú wa tí ó dìbí pé àní ka ẹ̀sìn rẹ kún àbí tá àní ka ìrun kún kankan, dákọ̀ Ọlọ́run mọ̀jà dédé láéláé. Jẹ́ ká jìnnà síra wa àti àwa àti n tó lè ṣe fasábàbí bẹ́ẹ̀. Èyí tó jẹ́ keje léyìí tí a fẹ́ mẹ́nu bà, òun náà ni pé da'watun lit-tawbati war-ruju' ila Allahi subhanahu wa ta'ala. Ká pera wa padà, ká pera wa padà, àwa tá a ti ń ṣìnà lọ, ẹ jẹ́ á padà sẹ́yìn, ká túbá sọ́dọ̀ Ọlọ́run, ká padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Gbogbo ohun tí Ọlọ́run ọba sọ pé ká má ṣe yẹn, ká jìnnà sí i. Èyí tá a gbọ́ nù muhadara tá a ṣe yìí, ká wọ́nà àti tẹ̀lé ẹ̀. Àwa náà bá ti ń tẹ̀lé ẹ̀, ẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa kẹ́ mọ́ tẹ̀lé ẹ̀. Kọ́lọ́run jẹ́ jọ ṣe gbogbo wa ní àǹfààní. Àmín. Ẹni tó bá fi ìrun lẹ̀ àbí ó fojú kéré ìrun, àbí ó fojú kéré ìrun, kó lọ mọ̀ pé ilẹ̀kùn sílẹ̀ fún ẹni tó bá fẹ́ tó bá lọ́dọ̀ Ọlọ́run. Ilẹ̀kùn sílẹ̀, ilẹ̀kùn tútú bá ó sílẹ̀, torí pé Ọlọ́run bá wa bá láàánú ni. Bẹ́ẹ̀ ni àfáà kan sọ pé ya Rabbi inna azumati dhunubi kathiratan, wala qad alimtu bi anna afwaka a'zamu. Tó bá yá sí pé ẹ̀ṣẹ̀ mi náà bá ní agbára débi pé ẹ̀ṣẹ̀ yìí mọ́ gangan, kódà ó ju ilé tán kọ́ tó jẹ́ ilé ìtajì lọ. Ó ní òun mọ̀ pé kò sí bí ẹ̀ṣẹ̀ mi ṣe lè tóbi tó, tí ó ga tó, tí ó wà ga tó àforíjì ẹ̀, àforíjì ẹ̀ jù yẹn lọ. Wala qad alimtu bi anna afwaka a'zamu, nítorí pé azimu ni ẹ̀ṣẹ̀ tèmi, a'zamu ni afúwù tìrẹ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ tèmi o, nǹkan tó tóbi ni, nǹkan tó tóbi ni. Àfáà náà sọ bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tó fẹ́ kú ni, ìgbà tó fẹ́ kú ní sọ lẹ́yìn Ń tọrọ Ọlọ́run kọ́lọ́run lè dáríjì lórí àwọn nǹkan míì tó ti sọ tí ó mọ̀ tó fi sọ. Ó ti yé nísìn tó yẹn pé látara Imam Shafi'i ló wá gbọ́ yé. Àfáàná wa ń ṣe, wá ń ṣe kí ni o, wá ń ṣe àdúrà, wá ń bẹ Ọlọ́run ní sọ ilé yẹn, ń fira ẹ̀ fi hàn Ọlọ́run, ń rẹra ẹ̀ lẹ̀ níwájú Ọlọ́run ni, tí fi ń tọrọ àánú Ọlọ́run, àmójúkúrò Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ń fi ń tọrọ ẹni. Ó wá ní wàlà qad alimtu bi anna afwaka a'zamu. Èmi mọ̀, mo mọ̀ àmọ̀dájú tí ò sí èméjì ń bẹ̀ ń pé o inna rahmataka ghalabat ghadabaka. N tá ń pè ní ìkẹ́ tìrẹ Ọlọ́run, àánú tìrẹ Ọlọ́run, ó borí ìbínú rẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ nínú al-hadith al-qudsi. Nítorí bẹ́ẹ̀ o, mo mọ̀ pé ó padà ṣe kí ni, ó padà mójú kúrò fún mi ni. Tí n bá tẹ̀ dáa, tí n bá burú nínú wà, tí wà mi ò dáa rárá rárá, ìwà Ọlọ́run gan mọ̀ pé ìwà mi ò bó ṣe ṣètọ́nù ni, ó dájú ti ṣètọ́nù lọ. Ṣètọ́nù burú níwà ju tèmi lọ. Nítorí bẹ́ẹ̀ ìwà Ọlọ́run náà ló foríjì mi. Kò sẹ́ni tí mo fẹ́ tọrọ àforíjì lọ́dọ̀ ẹ̀ tó tayọ ẹ̀. Tó bá foríjì mi, faman dha yarhamu, ta lẹ́ni tí ó ṣe kí ni o, tí ó foríjì mi, ta lẹ́ni tí ó kẹ́ mi, ta lẹ́ni tí ó láàánú mi? Ọ̀dọ̀ rẹ náà mo ti ń tọrọ àánú. Tó bá ti ṣe, mo mọ̀ pé ó padà ṣe fún mi. Tí n bá ti pẹ́ ń bí dáadáa, tí n bá ti lọ, ó padà tọ́, ó padà fún mi. Ọlọ́run ọba, ọba aláforíjì ni, ọba aláàánú lọ́lọ́run ọba. Àyè táóbà, àyè túbá, àyè pé ká foríjì èèyàn ó ṣí ńlẹ̀. Àyè ká foríjì èèyàn, ká gba ìrònúpìwàdà ẹ̀, ó ṣí ńlẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tó pé Ọlọ́run ọba, ọba aláforíjì ni, ọba aláàánú ni. Ọlọ́run sọ fún àwọn Al-Qur'ani pé kúl, ìyá Ànábì sọ fún wọn sẹ́, yá ìbàdí, ẹ̀yin ẹrúsìn mi, alladhina, tó ṣe pé asrafu, tán jákàn, ala anfusihim, níbi ẹ̀mí wọn, tán ní àà pẹ̀lú ibi tá a ṣẹ̀ṣẹ̀ dé yìí, láti ibi sántàn mo ti ń ṣe títí wá dìsín ìyìn tí ìfilẹ̀ ṣé tí n bá filẹ̀ nísìnyí, ṣé Ọlọ́run ó sì kẹ́ mi kan? Ǹjẹ́ Ọlọ́run lè dáríjì mi? Ǹjẹ́ Ọlọ́run lè mójú kúrò fún mi? Àwọn Ọlọ́run ní ìrẹ́ Ànábì sọ fún wọn pé rárá, káì, ẹ má sọ bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ya ibadiya alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah. Ẹ má jákàn níbi àforíjì Ọlọ́run, tó ipá aláforíjì lọ́lọ́run. Ẹ má jákàn o, ẹ má jákàn níbi àforíjì Ọlọ́run. La taqnatu min rahmatillah. Ẹ má jákàn níbi àánú Ọlọ́run. La taqnatu min rahmatillah. Ẹ má jákàn níbi ìkẹ́ Ọlọ́run. La taqnatu min rahmatillah. Ẹ má jákàn níbi ìgbàronúpìwàdà yín tọ́lọ́run fẹ́ gbà á. Ẹ má jákàn bẹ́ẹ̀, Ọlọ́run yóò gba ìrònúpìwàdà yín. Nítorí pé inna Allaha yaghfiru dhunuba jami'a, inna Allaha yaghfiru dhunuba jami'a. Ọlọ́run ọba yóò forí gbogbo ẹ̀ṣẹ̀ tí èèyàn bá ṣẹ̀ pátápátá, yóò fi jì èèyàn. Bọ́lọ́run ṣe rí nìyẹn. Àyà yìí ń bẹ nínú Suratu Zumar, àyà 53. Ìrẹ́ ọmọ ìyá mi, ud ila rabbik subhanahu wa ta'ala, padà sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀, ronúpìwàdà, sọ pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ó mọ̀ kírun lásìkò nísìn, ó tún ní fìrúnlẹ̀ láìkí mọ́. Dún wájú Ọlọ́run ọba, wabki ala ma fata, mọ́ sunkún lórí tó ti kọjá lọ, kọ́lọ́run rí pé òun sunkún lórí tó ti kọjá. Wa addi salataka, kó bẹ̀ sí mọ́ kírun lásìkò, mọ́ kí lásìkò. Ẹ rí pé addi salataka, tá bá sọ pé addi salataka, mú un wá sí ìmúṣẹ lásìkò yẹn. Nǹkan táwọn ń pè ní àdáwò ni nǹkan tó já sí pé ó jẹ́ ìwọ̀ lọ́rùn wa tí yẹn pé a gbọ́dọ̀ mọ́ dá padà. Ìwọ̀ ni ìrun jẹ́ lọ́rùn wa, ọ̀ràn yẹn ní ká san. Tá a bá san, á jẹ ìyà ẹ̀. Ṣe mọ̀ pé owó tó kó sọ́dọ̀ ẹ̀, àbí owó tó yá ní kí n sọ, owó tó yá lọ́dọ̀ èèyàn, tó o bá sọ pé o ò san, ìjìyà ń bẹ fún, ìjìyà ń bẹ fún ẹ tó jẹ, ìyà ń bẹ fún ẹ tó jẹ lórí pé o ò fẹ́ san. Ó ti yé nísìn. Ànàbí sọ̀rọ̀ sọ pé matlul ghani zulm, ẹni tó lówó tí ó san gbèsè, ẹni tó lówó àmọ́ kò san gbèsè, kò lẹ́mìí àti san, alábòsí ni, ẹ fìyà jẹ tó bá ti ṣe bẹ́ẹ̀. Hàn wabki ala ma fata, in tó lọ sí ẹ, in tó ti pàdánù ẹ, sukú lórí ẹ. Wa addi salataka qabla an yuqala laka, mú kírun àwọn ìrun ẹ̀ dáadáa kó tó dijọ́ tí Ọlọ́run sọ pé irji'u wara'akum faltamisu nura. Ìgbà tí ó bá di wípé àwọn ọmọ náà fẹ́ wọnú náà, ìgbà tí wọn ò kírun, tí ò sí mọ́lẹ̀, ìmọ́lẹ̀ la sì fi ń wọnú àlìjánnà. Tó bá rí àwọn inú òkùnkùn, Ọlọ́run wọ́n bá bèèrè pé Ọlọ́run ọba, kò síná lọ́dọ̀ wa, inú òkùnkùn là ń bẹ, ká má lọ já sínú náà.
A ní ìmọ́lẹ̀ hàn, a ní ìmọ́lẹ̀ tá fi ríran, ká má lọ já sínú náà. Ọlọ́run sọ pé irji'u, ẹ padà, wara'akum, ẹ padà lọ sẹ́yìn, ẹ padà sẹ́yìn, faltamisu nura, kẹ́ lọ múná láyé. Inú ilé ayé lẹ ti fi ìmọ́lẹ̀ sí, ẹ lọ mú ìmọ́lẹ̀ yín láyé. Ilé ayé lẹ ti fi ìmọ́lẹ̀ sí, ẹ lọ mú lọ́hùn. Ìmọ́lẹ̀ táwọn kan ń lò tẹ́ rí yẹn, ilé ayé náà ti mú wá. Ìgbà tẹ́yìn dé, ìmọ́lẹ̀ kan ò bá yín dé, torí pé ẹ̀ kírun, ẹgbẹ́hùn jùlọ ẹ̀ kí. Torí bẹ́ẹ̀ ẹ padà sílé ayé kẹ́ lọ wá ìmọ́lẹ̀. Ṣe bẹ́ẹ̀ rí tàbíìkì nìyẹn, Ọlọ́run fi wọ́n gbá yẹ̀yẹ̀, ń mú wọn ṣeré. Kọ́lọ́run kọ́kọ́ ṣọ́ wa ń bẹ̀. Láti sìn rẹ ọmọ ìyá mi, Ọlọ́run bá ń retí ẹ, Ọlọ́run gangan ń fẹ́ ọ náà. Ó sáà mọ́ ń gbọ́ tó wọ́n sọ pé Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kì í bá ṣe kó tó kó ronú pìwàdà. Ọ̀rọ̀ gidi lọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó wúlò ní tó yẹ ká múlò. Kò sí ní tọ́lọ́run ó fi ìfìyà jẹ, kò sí ní tó fi ṣe. Ma yaf'alu Allahu bi'adhabikum in shakartum wa amantum wa kana Allahu shakiran alima. Kò sí ní tọ́lọ́run ó fi fífi ajẹ́ àfi ṣe, kò sí ní tí ó fi ṣe, kò fẹ́ lé nǹkan kan kún náà láì. Kò bá sì fìyà jẹ wá, ó bá fìyà jẹ wá, kò lé nǹkan kan kún nínú ọlá ẹ̀. Fífi wálẹ̀ láì fìyà jẹ wá, kò dín nǹkan kan kù nínú ọlá ẹ̀. Nítorí bẹ́ẹ̀, Ọlọ́run ọba aláforíjì ni, kò ní nǹkan kan fi ìfìyàjẹ àfi ṣe. Ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Gbogbo ohun tí ń sọ pé ká ṣe yìí, àǹfààní ara wa ni. Ọlọ́run ò ní sọ pé ẹ ṣe báyìí àfi káǹfààní tó pọ̀ wà ń bẹ níbi ṣíṣe ẹ̀. Bẹ́ẹ̀ ni aburú sì wà ń bẹ fún fífilẹ̀ láì ṣe. Naam. Ìwọ ọmọ ìyá mi, láti sí ni kò ti tọrọ ìrònúpìwàdà. Ọlọ́run gan ń retí ìrònúpìwàdà ẹ̀. Àwọn mọ̀lẹ́kà gan ń pè ẹ́, àwọn mọ̀lẹ́kà gan ń pè ẹ́, wọ́n fẹ́ kó mọ́ bọ, kó padà sínú ẹ̀sìn, kó mọ́ ṣẹ̀sìn náà bó ṣe tọ́ bó ṣe yẹ. Torí pé Ànàbí sallallahu alaihi wasallam ó dúró láti ṣìpẹ̀ ẹjọ́ àlìkìyàmọ̀ nígbà tó bá túbá, tó bá padà sídìí ìrun tó ń kí lásìkò, tó ń kí bó ṣe tọ́ bó ṣe yẹ. Èyí tó jẹ́ kẹjọ tó já sí pé insha Allah ta'ala bóyá òun náà ni a fi parí muhadara wa, òun náà ni pé wáàsí kékeré tí a fi parí muhadara. Ìrẹ́ mùsùlùmí, ṣẹ́rí ìrun tá ń pè ní ìrun yìí kì í ṣe nǹkan tó le ní òun. Wàláhì ìrun ò le. Bẹ́ẹ̀ ni ẹlòmíì lè mọ wò ní wò pé ah, ìrun náà bá ṣe ń ṣe kinní kan ó sà lè kinní, mọ́ fa ìgbà ṣètọ́nù. Ìrun rọrùn gan láti kí jiddan. Ẹ wo ń bẹ̀ nísìn, wákàtí 5 lójúmọ́, ẹ ka wákàtí tá à ń ṣe lójúmọ́, kí wá ka ẹ tí a fi ń kírun fọlọ́run bẹ̀. Èmi àti ẹ ṣé kò yẹ ká dúpẹ́ fọlọ́run ni? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ká tẹ̀ sọ pé kò pàṣẹ fún wa pé ká kírun, ó ní yá ẹnìkọ̀ọ̀kan kó mọ kírun kó fi mọ dúpẹ́, kó mọ ṣe lọ́rọ̀ yàn fún wa, kó mọ pa aláṣẹ kọ wa, kó kàn sọ pé ẹ mọ fi dúpẹ́. Àá, ṣé wọn lè mú wákàtí 5 péré lódidi ojúmọ́ kó o fi dúpẹ́ fọlọ́run pọ́lọ́run mo dúpẹ́ fún ẹ fún èyí tó ṣe fún mi yìí o, kó lè mọ pọ̀ sí. Àbẹ́ mọ̀ pé la in shakartum la azidannakum ni. Tí ẹ bá ń dúpẹ́ fọlọ́run, oore yóò mọ̀ pọ̀ sí nífa. Tí ẹ bá ń dúpẹ́ fọlọ́run pẹ̀lú àwọn nǹkan lóríṣiríṣi, yóò mọ dínà aburú. Wọ́n fẹ́ ká burú dín ni, ó fẹ́ kí ọ̀nà aburú dín ni, kí ọ̀nà àrísìkí wá sílẹ̀, kó tún mọ kó sí fi kún tayọ bó ṣe wà tẹ́lẹ̀. Torí bẹ́ẹ̀ Ìsìláàmù kò le o, ìrun kíkí ò nira o, bal hiya raha, kìí ṣe ìdààmú ni, kìí ṣe ìdààmú ní ìrun, ìfọ̀kànbalẹ̀ ni, ìfàyàbalẹ̀ ni, ìsinmi ní ìrun, wàsàádà, oríire ní ìrun. Ànàbí sallallahu alaihi wasallam ó sọ fún wa pé ju'ilat qurratu ayni fi salah, ìtutù ojú mi ara ìrun Ọlọ́run fi sí o. Tí n bá ti ń kírun dáadáa, ẹ bá ti ń gbé ẹ̀rín ọ̀mì mi wà lójú mi, mo tójú ká, ojú mi ìmílé, tójú mi, ojú mi wà bẹ́ẹ̀ ni. Kí ló sì sọ, kí ló sọ ojú mi dà bẹ́ẹ̀? Ìrun ni. Ìrun ni ó tún jẹ́ kí n mọ tètè láàánú ọmọ ọlàkejì. Kí n bá ti rí ọmọ ọlàkejì báyìí, nǹkan tí ń ṣe yẹn yóò ti mọ jọ bí pé mi náà ní í ṣe. Ìrun ló jẹ́ kí n mọ rí bẹ́ẹ̀.
Tánàbí sọ nìyẹn. Bẹ́ẹ̀ sì ni kọ́kọ́rọ́ gbogbo rẹ̀ yányán irun ni o. Bẹ́ẹ̀ ni irun ni kọ́kọ́rọ́ gbogbo nǹkan, ìmọ́lẹ̀ ọkàn ni, ìṣọ́ ló jẹ́ fún gbogbo ẹ̀ṣẹ̀, yóò mọ̀ kó ayọ̀ níbi ẹ̀ṣẹ̀ ni. Nítorí bẹ́ẹ̀ ó dá kémi àti ẹ ká ṣọ́ irun yìí, ká mọ́ fi ráre, ká kí lásìkò pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run àti mímọ́, ká lè mọ bẹ nínú àwọn tó fẹ́ jèrè. Á jèrè kí ni? Ìjèrè ìyọ́nú Ọlọ́run àtàlìjẹ́nà Ọlọ́run. Nítorí bẹ́ẹ̀ a máa fi wí fúnra wa pé nasallallahu ta'ala yaj'alana minal muhafidhin ala salah almudawimina alayha alkhashi'ina fiha wa yujannibana at-tahawuna biha aw tarkaha. Allahumma ij'al as-salata qurrata a'yunina wa nura sudurina wa sababa fawzina yawma nalqak. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi ajma'in.